Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ láwà tá a tó ti ń kí yín pẹ́ káàbọ̀ sórí ètò yìí. Ọ̀rọ̀ tó ń lọ la pè é current affairs. Àkànní ìkọyín rèé, ọmọ olókùn ẹ̀sìn Quadri Hamzat olóko mi o. Àkìyín lọ́tún, àkìyín lọ́sì, akí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti gbé tò yẹn dé, ìtẹ́tísílẹ̀ máa ń fi ń ṣe. Wọ́n á ní pé ìtẹ́tísí ló ń gbọ́ yẹ, ṣó o gbọ́n tí Quadri Hamzat ń sọ ni? Ìtẹ́tísí nìyẹn. O ò gbọ́ bó ṣe ń kúrìrì ni? Ṣé wò ó gbọ́ nǹkan tó ń sọ ní QH Radio ni? Wọ́n á ní gbọ́ bó ṣe ń kọ lálá tó ń kúrìrì. Gbogbo àwọn ìròyìn tó jẹ́ ojúlówó míì tó ti jáde o. Àṣírí ńlá míì tó jáde lórí ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà. Ẹ kúkú mọ̀ pé ojoojúmọ́ la fi máa ń sọ̀rọ̀ nípa ìyẹn 20 ọdún tó jẹ́ pé a sì máa gbóná. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess bó ṣe ń lọ. Ọlọ́ọ̀bá ọlọ́jọ́ èní, wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ a máa fi ń ṣàríkọ́gbọ́n ni. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sí ẹnìkan, tàbí ká sọ pé tí aburú bá ṣẹlẹ̀ sí olókìkí èèyàn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń lo irúfẹ́ àsìkò bẹ́ẹ̀ láti fi kọ́gbọ́n nínú nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ sí àwọn, torí pé ọ̀rọ̀ lọ́rọ̀ èèyàn máa ń fi ń ṣe àríkọ́gbọ́n ni. Ọ̀rọ̀ lọ́rọ̀, àríkọ́gbọ́n náà èèyàn máa ń fi ń ṣe. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí Bàbá Ìjẹ̀ṣà tí adájọ́ ti sọ pé ó jẹ̀bi ẹ̀sùn àṣemáṣe pẹ̀lú ọmọdé, tí Bàbá Ìjẹ̀ṣà ti wà ní ọgbà ẹ̀wọ̀n, ọ̀rọ̀ mímọ̀ tó jáde tó dàbí àwọn àṣírí yìí, bí mo ṣe ná gan, bí mo ṣe rí i, ṣé mo sọ fún yín pé mi ò ní mú ọ̀rọ̀ wá láti ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ olódo? Mi ò ní fún yín ní information tí mo bá rí ní local channel. Mi ò dẹ̀ ní fún yín ní information eléyìí tó bá jẹ́ pé ibi tí mo ti rí àbí tí mo ti gbọ́, tí o bá ṣe ibi tó jẹ́ ní o, tí o bá ṣe pé mo rí from a reliable source. Àwọn àṣírí mi tó jáde o, àwọn àṣírí tó wá jáde yẹn, òun ló wá jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, a gbọ́dọ̀ jọ fi òye gbé, ká jọ fi òye digest, a gbọ́dọ̀ jọ sọ di ọ̀rọ̀ sùnùkùn tó jẹ́ pé ojú sùnùkùn náà la fi máa ń wò ó. A gbọ́dọ̀ jọ fi òye gbé, ká jọ fi òye digest, ká rí i dájú pé lóòótọ́ ọ̀rọ̀ yìí bó ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ o, ṣùgbọ́n ẹ má bínú pé ìpolówó méjì tí mo máa mú wá fún yín. Ṣé mo kúkú sọ fún yín pé àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, dandan ni ká polówó ọjà wọn. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tá a sọ fún yín pé ewé àtegbò òun ni wọ́n ń lò papọ̀ lọ́nà tìgbàlódé. Ìyẹn ni pé wọ́n ti modernize àwọn herbal medicine wọn. Ewé àtegbò ni wọ́n lò papọ̀, ṣùgbọ́n wọ́n ti ṣe sínú capsule olómi àti powder fún ẹnikẹ́ni tó bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ́nu àgọ́ ara àwọn tó dàbí àìsàn. Ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ikùn, ó lè jẹ́ anywhere.
Ṣẹ́rẹ́ yìí, tẹ́ bá ti ṣàkíyèsí pé nǹkan kan ń dà yín láàmú tó dàbí àìsàn, ẹ má dára yín láàmú. Ẹ lọ máa ra gbogbo àwọn product, àwọn oògùn ìbílẹ̀ tewétegbò tó jẹ́ pé kò korò púpọ̀ jù lẹ́nu. Wọ́n ti ṣe sí capsule olómi àti powder. Ẹ gbé lura, gbogbo tó bá dàbí àìsàn nínú àgọ́ ara yín yóò dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ já gbọ́ polówó wọn. Ṣé tẹ́ bá ti gbọ́ polówó tán, ọṣẹ kan ń bẹ tán ń pè lọ́ṣẹ Túdè, iléeṣẹ́ OEA àwọn náà ni wọ́n ń tà. Apolówó ọṣẹ lọ́dún tó kọjá, àwọn èèyàn dẹ̀ rà á, wọ́n dẹ̀ ròyìn ẹ̀ pé ó dáa. Iṣẹ́ tó ṣe Túdè ń ṣe ni pé agbára Ọlọ́run náà ni ó wà nínú ẹ̀ o. Ewé kan ò ní jábọ́ kọ́ ló má mọ̀ sí o. Ṣùgbọ́n ṣe yẹn, gbogbo àwọn tó lò ní wọ́n ròyìn ẹ̀ pé ẹnikẹ́ni tó bá dàbí ìgbà tí nǹkan kan bá ń di yín lọ́wọ́ àbò ń di yín lọ́nà tó dàbí ìdè tí ò jẹ́ kí nǹkan tẹ̀ ń lé tẹ̀ yín lọ́wọ́, ẹ má tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ jù. Ọṣẹ Túdè tẹ́ bá ti fi wẹ̀, gbogbo tó bá dàbí àjàgà bí ìdè tó ń dà yín láàmú nínú àgọ́ ara, òun lẹ ti fi wẹ̀ dànù yẹn. Ṣùgbọ́n tí n bá ti fún yín ní fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́, ẹ pè wọ́n kẹ́ wá béèrè nípa ọṣẹ Túdè, kẹ́lẹ́ gbọ́ lẹ́nu Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun, ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun lẹ́gbọ́n yẹn, ìlera gbogbo èèyàn òun ni ó jẹ wọ́n lógún o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs. Ẹ má gbàgbé láti bí wọ́n lè nípa ọṣẹ Túdé o. Ẹ bí wọ́n pèsè wo ló ń ṣe. Tẹ bá wá rí pé fẹ́ ra àwọn product wọn tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn tàbí àìsàn, bóyá nínú egungun àbí lójú àbí lẹ́ni wẹ̀, ó lè jẹ́ tọjọ́ tó ti pẹ́ àbí lè tó ṣe é bẹ̀rẹ̀, ẹ bi wọ́n léèrè. Ṣùgbọ́n ẹ bi wọ́n pọ̀ṣẹ Túdé yẹn, ẹnì kan ṣàlàyé tó ṣe fún yín lẹ́kùnrẹ́rẹ́. Fóònù nọ́mbà wọn rèé: +34. Ẹ má jẹ́ òyà yín lẹ́nu o, head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan, ìlú èbó náà ń gbé. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK. Ẹ̀yin èèyàn ń lélẹ́yìí, fóònù nọ́mbà tó lọ sọ́dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, iléeṣẹ́ ẹlẹ́ẹ̀kejì òun ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ó ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Saudi Arabia, especially ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ ẹ fẹ́ lọ Mọ́kà ní ọdún 2023 tá a wà yìí. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní kẹ́ ẹ lọ fi ọkàn, kẹ́ ẹ lọ fi balẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Yorùbá tẹ́ ń bẹ lókè òkun, tẹ́ wà ní diaspora, head office iléeṣẹ́ Kiblatain fúnra wọn, diaspora náà ló wà, nítorí pé head office wọn Canada ló wà. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ dẹ̀ fẹ́ lọ ṣe hajj lọ́dún yìí, ẹ tètè máa pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Wọ́n ti dín owó hajj tí wọ́n wálẹ̀. Wọ́n làwọn fẹ́ kí gbogbo èèyàn kópa nínú hajj ọdún yìí. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ Kiblatain òun ní kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀ ń bá mọ̀nà látẹ̀lé ẹ̀ ń tí ó jẹ́ diaspora, tẹ́jọ́ wà ní diaspora nìyẹn, ẹ pè wọ́n kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ bá wà, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́ tẹ̀lé wọn rìnrìn àjò hajj tọdún 2023 yìí níwọ̀nba ibi tọ́jọ́ kù sí. Ẹ tètè máa pè iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Kẹlẹ́ iná fẹ́ bá wọn lọ sí Mọ́kà o. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, á wà tẹ̀ iwájú nínú ìròyìn tèmi tá a gbé wá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Fún gbogbo alálàájì, ìrìn àjò rọrùn ni. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà yẹn òun nìyẹn o. Ẹ̀yin yẹn já tẹ̀wájú lórí ìròyìn tá a gbé wá. Òun ni lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Yomi Fábíyì tó ti tú àṣírí míì jáde o. Àṣírí tá a dẹ̀ ń sọ yìí, bó ṣe tẹ̀ wá lọ́wọ́ níléeṣẹ́ QH Radio tá a rí kà nínú ìròyìn, òun náà là ń gbé jáde fún yín. Tó bá dàbí irọ́, ẹ lọ check lójú òpó ìròyìn àwọn BBC Yorùbá. A kí iléeṣẹ́ BBC Yorùbá wípé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àfọmọnìyàn ṣe. Ẹ máa gbọ́ bí ẹ̀kúnrẹ́rẹ́ yẹn ṣe ṣẹlẹ̀ àti bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ẹ má gbàgbé pé ẹ̀yin tí ẹ bá mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ń bọ̀ tẹ́lẹ̀, ṣe é rántí pé Bàbá Ìjẹ̀ṣà òun ni wọ́n sọ pé Princess àtàwọn kan ni wọ́n sọ pé wọ́n fi ọ̀dọ́mọdébìnrin kónkóló kan pé wọ́n fi the trap fún, látàrí pé Princess lòun ti gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ti ń ṣe sí ọmọ ìtẹ́lẹ̀ náà, bá dẹ páńpẹ́ fún pé bóyá ó máa fall sínú ẹ̀. Wọ́n ní wọ́n ránṣẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà pé kó wá nílé Princess. Bàbá Ìjẹ̀ṣà lọ síbẹ̀. Wọ́n ní wọ́n ti set kámẹ́rà. Kámẹ́rà tí wọ́n set, Bàbá Ìjẹ̀ṣà ò mọ̀ pé èèyàn set kámẹ́rà kankan fóun. Òun kàn ń bọ̀, ó kàn ń bọ̀, ó kàn ń bọ̀ ní tiẹ̀ ni. Ìgbà tó dẹ̀ débẹ̀, àwọn tí wọ́n dẹ trap fún, wọ́n bá ní wọ́n jáde síta, látàrí pé wọ́n ní wọ́n mọ̀ pé kéégún ó wọlé kájá ó má gbó, kì í ṣe gbogbo ara já ló gbà. Wọ́n ní ó ti dá wọn lójú pé Bàbá Ìjẹ̀ṣà máa fall sínú trap yẹn ni. Wọ́n jáde lóòótọ́. Bàbá Ìjẹ̀ṣà ó nawọ́, ó nawọ́ oge sọmọ yìí, wọ́n record ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, òun ni gbogbo wọn bá sáré wọlé. Ìgbà yẹn ni Bàbá Ìjẹ̀ṣà tó mọ̀ pé àṣé wọ́n dẹ trap fóun ni. Ó kó síbẹ̀ tán, Bàbá Ìjẹ̀ṣà bẹ̀ wọ́n, ó rọ̀ wọ́n, ó ní kán jọ̀ọ́, kán síjú àánú wò òun, ẹ ṣàánú òun, kẹ́ ẹ pa òun gan better, ẹ bò òun láṣìírí. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ká sọ pé wọ́n láwọn ò ní bò láṣìírí, wípé àwọn gbọ́dọ̀ fi ẹsẹ̀ òfin tó ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Wọ́n pòyì ilé ẹjọ́, pòyì ilé ẹjọ́, pòyì ilé ẹjọ́. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ìdájọ́ jáde. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ó jẹ̀bi ẹ̀sùn náà láti máa fi ipá tàbí láti bá ọmọdé ṣe ìṣekúṣe. Wọ́n gbé Bàbá Ìjẹ̀ṣà, ó wà látìmọ́lé látìgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ̀rọ̀ pé Princess fúnra ẹ̀ ń kọ́, kí ni wọ́n ṣe fún un? Àwọn kan ní kí ni Princess ṣe? Wọ́n ní kò ṣe nǹkan kan, kí náà fẹ́ ṣe fún un? Princess gbéra lásìkò kan, ó kọjá lọ sílùú London, àti bẹ́ẹ̀ ló tún ti ń jó ránṣẹ́ wípé inú òun dùn wípé sẹ̀ríà tóun ti ṣàdéhùn pé ó máa dá fún Bàbá Ìjẹ̀ṣà, òun padà dá sẹ̀ríà náà fún. Ojú ẹ̀ dẹ̀ Mọ́ ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀. Ṣùgbọ́n bí táwa ń lọ gangan ni pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, Yomi Fábíyì, ṣé bí gbogbo wa náà la mọ ipa tí Yomi Fábíyì kó lórí ọ̀rọ̀ yẹn ń gbà yẹn ní Yomi Fábíyì bá tó ṣe ọ̀rọ̀ náà ní ìyẹn 20 ọdún tó jẹ́ pé ó sì tún máa ń gbóná fẹlifẹli. Yomi Fábíyì bá tún dìde o ní orúkọ ẹgbẹ́ rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé Yomi Fábíyì òun ló jẹ́ pé ó dúró pé òun nífẹ̀ẹ́ láti máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Òun náà ló fà á tó fi jẹ́ pé ó ṣiṣẹ́ takuntakun, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Àmọ́ ibi tọ́lọ́ bá ní ọ̀rọ̀ máa já sí, ibẹ̀ náà ló máa já sí. Pẹ̀lú gbogbo akitiyan Bàbá Ìjẹ̀ṣà, ó ṣàlọ sí ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n Yomi Fábíyì wá ní òun rántí àwọn nǹkan kan. Lára àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé Princess ti sọ rí, tí ẹlòmíì náà tó ti sọ rí. Òun ní Yomi Fábíyì wá níbi tọ́rọ̀ dé dúró yìí, òun gbọ́dọ̀ pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Èkó sí àwọn ọ̀rọ̀ kan, kóun sì pe àkíyèsí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sí àwọn nǹkan kan. Lóníkálukú bá tó dẹjú pé àà, kí ni Yomi Fábíyì wa tó fẹ́ sọ? Kí ni nǹkan tí Yomi Fábíyì wa tó gbé dé? Ẹ wá jẹ́ àtẹ́tí ká farabalẹ̀ kájọ gbọ́. Àwọn oníròyìn, àwọn oníwèé ìròyìn, tàbí kí n sọ pé àwa oníwèé ìròyìn, torí iléeṣẹ́ QH Radio, àwa náà jẹ́ kan lára àwọn tó ń gbé ìròyìn jáde. Ní wọ́n bá ló dá o, kí ni Yomi Fábíyì sọ? Oníkálukú bá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Nǹkan tí Yomi Fábíyì sọ ni wípé, ẹ tẹ́tí kẹ́ gbọ́ bí àkọlé ọ̀hún àti ìròyìn ọ̀hún ṣe jáde. Ìròyìn ní kẹ́ wá wo àwọn nǹkan tuntun eléyìí tí gbajúmọ̀ òṣèré Yomi Fábíyì tó ti wú jáde. Ojú òpó ìwé ìròyìn àwọn BBC Yorùbá, ẹ lè bá ń bẹ̀ fẹ́yìn tẹ́ bá fẹ́ confirm ẹ̀. Ṣé mo sọ fún yín pé lọ́pọ̀lọpọ̀ ìgbà kò kí ń wù mí kó jẹ́ pé tá a bá gbọ́ ìròyìn àbí a bá gbọ́ ọ́díò kan àbí wọ́n bá ṣàlàyé nǹkan kan fún wa, kò kí ń wù mí kí n fẹnu ara mi jíṣẹ́ lásán. Òun ni mo ṣe máa ń play ọ̀pọ̀lọpọ̀ ọ́díò díẹ̀ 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 fún yín kẹ́yìn náà lè fi ti ara yín gbọ́. Tí n bá rí nǹkan kan nínú ìròyìn, dípò kò jẹ́ pé èmi nìkan ni mo máa fẹnu jíṣẹ́ fún yín, ó máa ń tẹ́ mi lọ́rùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí n kà á sí yín létí. Mo mọ̀ pé tí mo bá ti kà á sí yín létí, tí mo dẹ̀ sọ fún yín pé tó bá dàbí irọ́ o, ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìyà mọ̀, ẹ lọ chẹ́ẹ̀kì ẹ̀ lójú òpó ìwé ìròyìn àwọn BBC Yorùbá. Ìdí nìyẹn tá a fi kí iléeṣẹ́ BBC Yorùbá pé wọ́n ṣeun, wọ́n kú iṣẹ́. Ṣe ń pé ojú ìwé ìròyìn wọn la ti mú ìròyìn yẹn jáde. Àmọ́ bí mo ṣe gbọ́, mi ò ní sọ fún yín àfi kí n kà á sí yín létí bó ṣe wà ń bẹ̀. Ẹ má bá mi kà lọ. Ìròyìn sọ pé wo àwọn ohun tuntun kan tí gbajúmọ̀ òṣèré Yomi Fábíyì tó ti wú jáde lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ìyẹn ló dàbí àkọlé gàdàgbà tí ó dúró sí ojú ìròyìn yẹn. Ọ̀rọ̀ ẹ̀sùn ìwà àṣemáṣe pẹ̀lú màjèsín tó wáyé láàrin Bàbá Ìjẹ̀ṣà òṣèré tíátà, láàrin gbajúmọ̀ òṣèré tíátà ní Bàbá Ìjẹ̀ṣà àti ọmọdébìnrin gbajúmọ̀ aláwàdà Dámilọ́lá Adékọ̀yà tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Princess. Wọ́n ní ọ̀rọ̀ yẹn mọ̀ tó ti gba ibòmíràn yọ báyìí. Gbajúmọ̀ òṣèré tíátà tó tún jẹ́ èèkàn nínú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ajàfẹ́tọ̀ọ́ aráàlú, Yomi Fábíyì, òun ni wọ́n mọ̀ sọ pé ó ti ké sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó pé kí wọ́n lọ fi páńpẹ́ òfin gbé Dàmọ́lá Adékọ́lá àti Òkèlè tó ní wọ́n fi ẹ̀sùn kàn wípé àwọn náà, àwọn pẹ̀lú wọ́n ti ṣe àṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin yìí rí. Àṣemáṣe tí Bàbá Ìjẹ̀ṣà ṣe pẹ̀lú ẹ̀, wọ́n ní àwọn wọ̀nyí náà, Dàmọ́lá Adékọ́lá àti Òkèlè, wọ́n ní àwọn náà ti ṣe àṣemáṣe kan náà pẹ̀lú ọmọbìnrin yìí rí. Ọ̀gbẹ́ni Yomi Fábíyì ó ṣàlàyé nínú lẹ́tà ìfisùn kan eléyìí tó kọ ṣọwọ́ sí kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkó wípé ohun tó tọ̀nà báyìí ni pé kí gómìnà Sanwó-Olú àti kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkó Kan fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí, ìyẹn Princess, Dàmọ́lá Adékọ́lá àti Òkèlè, gẹ́gẹ́ bí àwọn tó lè kó ewu bá ọmọdébìnrin náà ní ọjọ́ iwájú. Fábíyì nígbà tí ìwádìí ọlọ́pàá ṣe lẹ́yìn tí wọ́n mú Ọlárẹ̀wájú Omíyínká tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó fi hàn pé ìwádìí padà fi hàn pé Dàmọ́lá Adékọ́lá pẹ̀lú òun náà ti ṣàṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 14 tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kan náà, ó yẹ kí ọlọ́pàá ó gbé e. Fábíyì ṣàlàyé nínú lẹ́tà ìfisùn rẹ̀ kan pé ó ṣeé ṣe kó tó tẹ̀síwájú láti máa ṣàṣemáṣe náà pẹ̀lú ọmọdébìnrin yìí àtàwọn mìíràn tí wọn kò ní lè wá sí ìta. Ǹjẹ́ báwo ló ṣe mọ̀? Àkọlé mi wá wabẹ lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ pé Princess fúnra rẹ̀ sọ ní ilé ẹjọ́ pé ṣáájú ti Bàbá Ìjẹ̀ṣà làwọn kan ti bá ọmọ náà ṣe àṣemáṣe tẹ́lẹ̀. Yomi Fábíyì ló sọ bẹ́ẹ̀ sínú lẹ́tà eléyìí tó kọ sí gómìnà ìpínlẹ̀ Èkó àti ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Mò ń sọ eléyìí nítorí pé Princess fúnra rẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ fúnra rẹ̀ nílé ẹjọ́ wípé òun mọ̀ pé kí wọ́n tó dẹ okùn láti mú Bàbá Ìjẹ̀ṣà, Dàmọ́lá àti aṣọ́gbá tó ń ṣọ́ ilé wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkèlè, ó ti ń bá ọmọdé yìí ṣe àṣemáṣe yìí tó ní òun ní láti jáde àdúrà sí i. Ó ní lẹ́yìn tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà tán, wọ́n sì bá àtọmọkùnrin ní ojú ara ọmọdébìnrin náà. Ó fi kún pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìwà àìbìkítà lórí ọmọdé òun ni èyí lápapọ̀ tí ó sì tọ́ sí ìjìyà tó gbọngbọ́n lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó. Bákan náà òun ni gbajúmọ̀ òṣèré náà ló yọjú rẹ̀ síta nínú lẹ́tà ìfisùn tó kọ náà wípé ọmọdébìnrin náà fúnra rẹ̀ ló sọ pé Dàmọ́lá Adékọ́lá kan ó bá òun lájọṣepọ̀ nígbà tí wọ́n rí àtọ̀ ọmọkùnrin ní ojú ara rẹ̀. Ó ní ọlọ́pàá mú Dàmọ́lá náà nígbà tí ẹjọ́ náà bẹ̀rẹ̀ tí òun pẹ̀lú sì tún jẹ́wọ́ kí afurasí kejì asọ́lé tí wọ́n gbà kí ìyẹn tó sá lọ mọ́ òfin lọ́wọ́. Fábíyì ní lẹ́yìn ọdún 2, èrò òun ni pé ó yẹ kí ìjọba kan ti fi àwọn méjèèjì yìí náà jófin pẹ̀lú Princess fúnra ẹ̀ fún kíkùnà láti tọ́jú ọmọ tó wà ní àkàtà rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ wojú òpó ìwé ìròyìn àwọn BBC. Ìròyìn kan tún rèé tí a tún rí gbámú tó jẹ́ pé kàmí síta kàmí síta òun ni ìròyìn ọ̀hún sọ o. Ìròyìn ọ̀hún òun ló sọ pé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa fi ara balẹ̀ tí a bá rí ọ̀rọ̀, nítorí pé bí wọ́n ti ń ṣe lóko wa ń bí, bẹ́ẹ̀ ni wọ́n tún ń ṣe lóko bòmí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń gbé adé lé ọba tuntun lórí, ìyẹn ọba Charles kẹta tí wọ́n ń gbé adé lé lórí ní UK, wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn òyìnbó aláwọ̀ funfun gan àṣẹ náà máa tó ṣe ìwọ́de. Wọ́n ní ló ní àsìkò ìgbà tí ìgbadé rẹ̀ ń lọ lọ́wọ́ gangan gangan gangan, òun ni àwọn èèyàn kan ṣe ìwọ́de tako fífi ọba Charles jẹ o. Ìròyìn sọ pé kò dín ní èèyàn bíi 300, wọ́n pọ̀ gan tí wọ́n ṣe ìwọ́de nílùú Cardiff tako ìyànsípò ọba Charles. Níbi ìwọ́de náà ni àwọn kan lára wọn ti gbé àkọlé kan dání pẹ̀lú àkòrí wípé "Not our king", eléyìí tó túmọ̀ sí pé kì í ṣe ọba wa. Ẹnìkan lára àwọn olùwọ́de náà, Bedan Saheed, tó ti fi ìgbà kan jẹ́ olóṣèlú, òun náà sọ pé owó tí wọ́n ná sí orí ayẹyẹ ìwúyè náà ó ti pọ̀ jù, pàápàá jùlọ ní irú àsìkò yìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò rí owó ná ní UK. Arábìnrin Saheed ó ní ìyàlẹ́nu òun ní ayẹyẹ tó ń ṣẹlẹ̀ nílùú London yìí òun ló jẹ́ o. Bákan náà ló sọ pé àwọn ṣe ìwọ́de yìí ní ọjọ́ tí ọba Charles gba adé láti lè fi ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ọ̀dọ́ nípa ìjọba àwarawa. Ọba jíjẹ kì í ṣe ìjọba àwarawa. Ó dàbí àkọlé náà. Nìròyìn mi bá sọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ pé pẹ̀lú gbogbo ìwọ́de àti ìfẹ̀hónúhàn, wọ́n ti gbé adé lé ọba Charles lórí ní Westminster Abbey. Tó ọba Charles ti gbadé o, òun àtìyàwó ẹ̀. Tí ìròyìn ọ̀hún dẹ̀ sọ pé ọba Charles àti aya rẹ̀ wọ́n ti padà sí ààfin Buckingham Palace láti ọdún 1903 Lásìkò tí Edward VII tó fi jẹ ọba ló ti di àṣà wípé kí orí adé tuntun, kí àwọn èrò láti gbàgede Buckingham Palace, kẹ̀kẹ́ tí wọ́n fi góòlù ṣe òun ló gbé padà wá sí ààfin lẹ́yìn tí ọba Charles tó gba adé tán. Ẹ̀yin èèyàn, ìròyìn míì tún rè lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sí òde ìbànújẹ́ o, ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lọ sí òde àrìmábọ̀, bẹ́ẹ̀ ni kì í bá wọn lọ sí òde ìbànújẹ́. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé kò ní fojú sunkún lásìkò ọba Charles kẹta tó ń jẹ lónìí. Ìyẹn ni àdúrà tí àwọn ọmọ Yorùbá kan tó wà nílùú London tí àwọn náà tí wọ́n kóra wọn jọ láti lè ṣe àjọyọ̀ pẹ̀lú ọba Charles. Lórí ọ̀rọ̀ ti sẹ́nitọ́ Ike Ekweremadu tí ìròyìn ń jà rìnrìn lórí ẹ̀, ẹ wá gbọ́ àwọn nǹkan kan tó dàbí èrò tí àwọn ọmọ Nàìjíríà sọ lẹ́yìn ìdájọ́ Ekweremadu àtìyàwó ẹ̀. Ìròyìn sọ pé lẹ́yìn tí ilé ẹjọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tó ti sọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní Nàìjíríà Ike Ekweremadu lọ sí ẹ̀wọ̀n ọdún 9 àti oṣù 8 fún lílo ẹ̀yà ara èèyàn lọ́nà tí kò tọ́, ọ̀pọ̀ aráàlú ló ti bẹ̀rẹ̀ sí sọ èròǹgbà wọn lẹ́yìn ìdájọ́ náà. Lápá kan, àwọn èèyàn kan ń dá sẹ́nítọ̀ náà lẹ́bi pé ọ̀rọ̀ kìbá má ti rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó ṣàgbékalẹ̀ ilé ìwòsàn tó dáa sí Nàìjíríà. Wọ́n ní ṣe bí tí a máa ń sọ fẹ́yìn olóṣèlú nìyẹn pé tóun fúnra ẹ̀ bá ti ṣètò ilé ìwòsàn tó dáa sí Nàìjíríà ni, ǹjẹ́ yóò lọ sí UK láti lọ kó sí páńpẹ́ òfin? Ní apá kejì ẹ̀wẹ̀, àwọn míì tún sọ pé abiyamọ dáadáa ni sẹ́nítọ̀ ọ̀hún àtìyàwó rẹ̀ tí wọ́n lo gbogbo ọ̀nà láti ṣètọ́jú ọmọ wọn tó ní àrùn kíndìnrín. Làwọn míì bá sọ pé ọmọ ọlọ́mọ tí wọ́n wá fẹ́ lò ń kọ́, ṣé èèyàn kankan ló bí òun náà? Ohun tí àwọn èèyàn ń sọ rèé lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú BBC Yorùbá pẹ̀lú ọmọ sẹ́nítọ̀ náà tó ń ṣàìsàn gangan fúnra rẹ̀, ìyẹn Sonia. Ẹnìkan bẹ tó ń jẹ́ Adédòkun Amit, ó sọ pé àwọn òbí rẹ̀ ló ṣokùnfà wàhálà yìí o, ó yẹ kí wọ́n gba ọ̀nà tó bá òfin mu láti lè fi gbérùgbésẹ̀ bẹ́ẹ̀. Mo lérò pé àwọn olóṣèlú àtàwọn ọlọ́rọ̀ ní Nàìjíríà wọn ó kẹ́kọ̀ọ́ látara ìṣẹ̀lẹ̀ yìí. Ẹnìkan bẹ tó ń jẹ́ Daoud Adéníyì Ọlálékan, ohun kan tó mú inú mi dùn nípa ìdájọ́ yìí ni pé ilẹ̀ òkèrè òun ló ti wáyé, bí bẹ́ẹ̀ kọ́ ni bọ́n ṣe kọ́ síbẹ̀ nìyẹn. Gòkè Suzy òun náà sọ pé ṣé ẹ rí ilé ayé, wọn kò lè kọ́ ilé ìwòsàn tó dáa sí orílẹ̀-èdè yìí, àmọ́ wọ́n lè lo owó wọn láti rán ara wọn lẹ́wọ̀n báyìí. Ṣe ti wá rí i pé ọwọ́ ara wọn náà fi rán ara wọn lẹ́wọ̀n? Ẹnìkan náà bẹ tó ń jẹ́ Ezekiel Olúwafẹ́mi Adéníjì, òun náà ní ọ̀rọ̀ yìí ó gbomi lójú òun, àmọ́ bí ayé ṣe rí nìyẹn o, owó kọ́ ni gbogbo nǹkan, àṣẹ tó lówó náà tó lè lọ sẹ́wọ̀n bó ṣe lówó tó. Ó mà ṣe o, àìsàn tí kò gbóògùn kò ní jẹ́ ti gbogbo wa lórúkọ Jésù o. Àdúrà tẹ́nìkan ṣe síbẹ̀ nìyẹn. Ṣẹwárí ní ti Azeez Peter Kọ́lá, òun ní ìbínú Ọlọ́run ti balẹ̀ sórí ìdílé wọn, àkókò sì ti tó fún wọn láti kó èrè iṣẹ́ ọwọ́ wọn, àmọ́ tí Ọlọ́run bá fẹ́ yóò bójú àánú wò wọ́n. Ẹ̀kọ́ tó wà níbi ìṣẹ̀lẹ̀ yìí ni pé kí a máa ṣe rere ní ibikíbi tá a bá wà. Gbọ́lá Ọládẹ̀jọ òun náà sọ pé kò sí ẹni tí kò lè ṣerú àṣìṣe báyìí nítorí ọmọ ẹni. Ẹ̀yin èèyàn, lábala ìròyìn wa fún tàkọ́kọ́, fún ti ọ̀sán yìí, fún ti àṣálẹ̀ yìí, gbogbo àsìkò tó bá bá yín apá bí láti dá dúró, á tún pàdé tó bá di ní abala kejì nígbà tí àwọn ìròyìn míì tí yóò tó máa gbóná fẹlifẹli tí yóò tó máa dé sétí gbọ́ yín. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló ti ń kà sí yín létí. Ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, ká Ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.